Jésù.
Oore ọ̀fẹ́ kan ṣoṣo, oore ọ̀fẹ́ kan Oore ọ̀fẹ́ kan ṣoṣo, oore ọ̀fẹ́ kan ṣoṣo, Oore ọ̀fẹ́ kan ṣoṣo, Oore ọ̀fẹ́ kan ṣoṣo ṣoṣo, Oore ọ̀fẹ́ kan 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 ṣoṣo.
Jésù. Ọ̀fẹ́ ni. Jésù. Ọ̀fẹ́ ni. Jésù. Ọ̀fẹ́ ni. Jésù. Ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ mà ní o, ọ̀fẹ́ mà ní o.
As if that is not enough, kí wọ́n máa gbé ẹ̀kọ́ tútù wá sí school, even láì ní ṣúgà, kọ́ máa mu gààrí láàárọ̀ láàárọ̀. It will affect their mental ability, it will affect their mental productivity, it will affect their growth, and once tó bá grow, á affect wọn, performance wọn low, academics wọn poor. Eh?
Well, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ sá o, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. But in the first instance, sir, the courtesy demand I should appreciate you. Thanks for the concern. Because bó ṣe yẹ kí abiyamọ ó ṣe lè ṣe. The role you are playing now is the role of a father. It's the role of a father. Ó ti ju level pé owó oṣù yín nìkan. Ẹ wá máa wò sà. Ìwọ̀n bá ń tẹ́lẹ̀ táwọn ọmọ yẹn ń gbé wá sí school. Leftover oúnjẹ tí wọ́n jẹ láàárọ̀. Because màá ti po ògì fún wọn. Kì í ṣe pé kò wù mí sà láti pé kémi náà kí n ṣe àkàrà tàbí mọ́ínmọ́ín kan fi jẹ. But bí nǹkan ṣe rí tí gbogbo ẹ̀ dàrú ni sà. Sà, bó nǹkan tẹ́ ẹ sọ pé ó máa affect wọn yẹn as a resultant effect, I know, because I am a trained and qualified pharmacist. Mo lọ ṣiṣẹ́ nílé iṣẹ́ pure water, even as a driver. Imagine, despite my qualifications.
In fact, as a trained pharmacist, in fact, tí a bẹ̀rẹ̀ sí ń sọ yìí, àwọn ọmọ yẹn gan aṣọ yíya ni wọ́n wọ̀ wá, ṣòkòtò wọn ti lẹ́ǹdì, bàtà wọn jútújútú ní. But wá, as a Christian, ẹ kún fàdúrà.
Èmi náà ti ní lọ́kàn tó mo fẹ́ wá bá yín because I can sense a danger. Ṣebí ẹ mọ̀ ìyá àwọn ọmọ yẹn sà?
Exactly.
Ẹ jọ̀ọ́, because of the kind of the life she has resulted to be living, please sir, I want to beg you in the name of God, sir. Mo fẹ́ kẹ́ bá mi inform àwọn personnel tó bá wà involved kó má ní unnecessary access sí àwọn ọmọ.